Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní ọ̀sán yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Mo dẹ̀ kí n káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tí ẹ ṣalábàápàdé fídíò mi lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel mi níbí yìí. Mo ṣe open ẹ̀ ni, ó sì wà lọ́mọ kókó. Ẹ bá mi dà á lágbà, ẹ jẹ́ kó dàgbà kíákíá. Ẹ bá mi subscribe síbẹ̀ lórí Ìlera Lọ́rọ̀ Aba TV, Ìlera Lọ́rọ̀ Aba TV. Àwọn nǹkan pọ̀ tí ẹ máa máa jẹ àǹfààní níbẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run Ọba á máa bá mi pèsè fún yín. Ẹ ṣé gan. Kí ni mo mú wá fún wa lónìí? Iṣẹ́ ńlá ni, iṣẹ́ gidi ni, iṣẹ́ tí ó jẹ́ wípé ẹni tó bá bá pàdé, tó bá ṣe é, ayé ẹ̀ ti dà, ọ̀nà ẹ̀ ti dà. Òun ni nǹkan tí mo mú wá fún wa lónìí. Three in one ni. Alákọ̀ọ́kọ́, ó ń ṣiṣẹ́ fún ìmùlẹ̀ oṣólẹ̀, ó ń ṣiṣẹ́ fún ìmùlẹ̀ ẹni tí nǹkan ò ń ṣiṣẹ́ fún, kí nǹkan lè ṣiṣẹ́ fún, kó lè jẹ́ fún. Ó tún wá ń ṣiṣẹ́ fún ìmùlẹ̀ àwọn àgbà. Ó tiẹ̀ wá tún wá ń ṣiṣẹ́ ẹ̀bẹ̀ wọn gan, tó jẹ́ four in one. Ó tún ń ṣiṣẹ́ ẹ̀bẹ̀ wọn. Ó dáa gan fún ẹni tó bá lè gbìyànjú ẹ̀. Ọlọ́run Ọba á dẹ̀ jẹ́ kó jẹ́ fún yín. Àmín. Kí ni àwọn nǹkan tẹ́ máa bá mi get? Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn eléwé ọmọ wa láti get àwọn nǹkan tí a máa lò. A máa get ẹyẹ òwìwí ńlá ẹyọ kan, ẹyẹ òwìwí ńlá ẹyọ kan. A máa get ọ̀gà gbígbẹ méjì, ọ̀pọ̀lọ́ gbígbẹ méjì, atare odidi ńlá méjì. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin ṣe alábàápàdé fídíò mi rè, tẹ́ ṣẹ̀ fẹ́ darapọ̀ mọ́ ilé aláyọ̀, ìyẹn Ìlera Lọ́rọ̀, ẹ gbìyànjú láti get apẹ ìjó nǹkan náà ní ọjà bọ̀ lọ́nkan náà lọ́dọ̀ àwọn eléwé ọmọ, apẹ ìjó nǹkan àti àwo sóbí dúdú, ìyẹn àwo ìpèsè. Ìwọ̀n nǹkan tí ẹ máa get lọ́dọ̀ àwọn eléwé ọmọ nìyẹn. Ẹ jẹ́ á lọ́lé padà. Àti délé, ẹ ṣe bá ṣe délé yìí, ẹ máa wá mú ibi tí ẹ bá ti fẹ́ jó nǹkan yín. Tó bá jẹ́ orí stove, tó bá jẹ́ orí kolopot, tó bá jẹ́ orí ààrò, bó jẹ́ orí gas, ò bá jẹ́ orí hot plate, ibi yòówù tẹ́ ti fẹ́ jó, nǹkan tẹ́ máa ṣe sí rèé. Ẹ má ì tí ì gbé ìkòkò lórí nǹkan o. Ẹ kọ́kọ́ mú epo, ẹ tá yíká ibi tẹ́ ti fẹ́ jó iṣẹ́ yín. Ẹ mú ọtí, ẹ tá yíká ẹ̀ náà. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé ìkòkò nǹkan tẹ́ fẹ́ jó yẹn, ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé lórí ibi tí ẹ ti fẹ́ jó. Tó bá ṣeé ṣe fún yín, iwájú ìta ilé yín, ẹ̀yìnkùlé ilé yín, ẹ ta epo àti ọtí díẹ̀díẹ̀ síbẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ jíjó ẹ̀. Ẹ máa wá mú ẹyẹ òwìwí, ẹ máa fi tẹ́lẹ̀. Ẹ mú ọ̀gà gbígbẹ, ẹ gbé lé. Ẹ mú ọ̀pọ̀lọ́, ẹ kó lé. Ẹ mú atare odindi méjì yẹn náà, ẹ kó gbogbo ẹ̀ lé. Ẹ wá dè pa kí ẹ cover ẹ̀, kí ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ jíjó. Tí ó ṣe ń jó yẹn, ẹ má gbàgbé láti máa ta epo àti ọtí yíká ibi tí ẹ ti ń jó. Ẹ ti jó tán, ẹ make sure pé ó jó tán o, kó má máa korò. Tí ó bá ti jó tán, ẹ gbé lé orí ibì kan. Ẹ lọ̀ ọ́ níbi tí ẹ bá ti, tó bá ti tẹ́ yín lọ́rùn tẹ́ ti fẹ́ lọ nǹkan yín, tẹ́ ti ń lọ nǹkan. Ẹ lọ̀ ọ́ kó kúná lẹ́múlẹ́mú nítorí inú wa, torí àgbẹ̀dù wa. Ẹ lọ̀ ọ́ kó kúná lẹ́múlẹ́mú. Tí ẹ bá ti wá lọ̀ ọ́ tó ti kúná dáadáa, ẹ rọ́ sí ibi tó bá ti wù yín tí ẹ bá fẹ́ rọ́ sí. Bó jẹ́ inú ìgò funfun ni, ẹ rọ́ síbẹ̀. Báwo la ṣe máa máa wá lò ó? Alalẹ́ ni a máa máa lò ó. Tí a bá ti lò ó tán, a gbọdọ̀ jáde mọ́. Ó ní ohùn o. Tó bá ti di alẹ́ tí a fẹ́ lò ó, àwo ìpèsè yẹn, àwo sóbí dúdú yẹn, ẹ jẹ́ ká gbé sí ọwọ́ òsì wa. Ẹ jẹ́ ká bu epo, ẹ jẹ́ ká bu díẹ̀ sí i. Epo la máa kọ́kọ́ bù sí inú àwo tá a fẹ́ fi lò ó yìí. A wá mú ẹbu yẹn, a wá bu èyí tá fẹ́ lò, èyí tá fẹ́ lá, a wá bu díẹ̀ sí i. A wá mú ọwọ́ ìkàrín, a fi rò ó. Ṣó yé yín?
Sorry, ṣe rí ìgbà tí ẹ kọ́kọ́ bu epo, ẹ kọ́kọ́ fi ìka àárín ro epo yẹn, ẹ ṣẹ̀ máa bu kíní yẹn náà sí, kẹ́ wá fi ìka àárín ro dáadáa. Tí ẹ bá ti wá rò tán, ẹ wá ọwọ́ yín ro báyìí, kẹ́ bẹ̀rẹ̀ ohùn ẹ̀ ní pípè sí i. Kẹ́ ní tí alẹ́ bá lẹ́, gbogbo ẹyẹ ní forí balẹ̀ fún òwìwí. Tí a bá mú ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, à ń gbé sọ́lẹ̀ ni. Ọ̀gà kì í ṣe ẹran àmújẹ lọ́bẹ̀. Iṣẹ́ àáfà, iṣẹ́ oníṣègùn, iṣẹ́ babaláwo ni, iṣẹ́ aláwo ni, iṣẹ́ oníṣègùn ni. Kí ẹ bá ti rí èmi lágbájá ọmọ lágbájá, kí ẹ yọ́nú sí mi, kẹ́ máa forí balẹ̀ fún mi, kí ẹ jẹ́ kí n rí ayé tèmi ṣe. Nítorí lódindi lódindi látàrí ń di tiẹ̀, àtàrí ò ń di tiẹ̀ láàbọ̀. Ire tèmi ò gbọ́dọ̀ jábọ̀ mọ́. Lódindi lódindi ni kí n máa rí oore gbà, kọ́mọ aráyé máa ṣe mí láàánú. Gbogbo ohun tí mo ṣe fún yín kí tí ó ń dùn yín, kẹ́ ẹ dáríjì mí. Ẹ máa wá ṣe àdúrà sí i lóríṣiríṣiríṣi gbogbo ọ̀nà. Èmi o, èmi àyànfẹ́, kí n máa ní àkójọ láti èní yìí lọ. Tẹ bá máa pe àwọn kíní ẹ̀ ṣoṣo ní ìṣàjẹ́ ní iṣẹ́ ẹlẹ́bọlógún, àáfàá ní wòlíì èké ní babaláwo èké ni ló bá ń pe orí èmi lágbájá ọmọ lágbájá níbi kí ibi máa padà lọ bá. Ṣóye yín? Ẹ ṣe àdúrà sí dáadáa. Tẹ bá ti ṣàdúrà sí tán, ẹ wá mọ́wọ́ yẹn síbẹ̀ padà, ẹ tún wá fi rò, ẹ wá máa là. Tí ẹ bá ti là tán, ẹ dákun fa, ẹ mọ̀ bóde mọ́ o. Ẹ bẹ́ẹ̀ bá ti mọ̀ pé àsìkò bẹ́ẹ̀dì ti tó, òun ni o. Kẹ́ ẹ sì wọrí bẹ́ẹ̀dì, kẹ́ ẹ lọ, kẹ́ ẹ gorí bẹ́ẹ̀dì jàre, ẹ mọ̀ wọ̀, kẹ́ ẹ gorí bẹ́ẹ̀dì, kẹ́ ẹ lọ sùn. Ẹ dákun, ẹ mọ̀ jáde mọ́ o. Ọlọ́run ó gbàdúrà wa. Ànírógun àsáré pé àbúrú o. Èyí tí mo ní fún wa lónìí, ó tún dijọ́ mi ọjọ́ rẹ. Ó dàbọ̀.